ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba gbogbo ìgbà, ọba alààyè tí ààyè rẹ̀ ò jọ nǹkan kan nínú gbogbo ohun tí ó dá. Ààyè òjò títí màlẹ́kà, kò jọ tèèyàn, tàlìjànú, tẹranko kò jọ kankan pátápátá. Al-Hayyul Qayyum, Al-Qa'imu bi nafsi, ọba tó dádúró fún ara rẹ̀ tí ò sí ohun tó mú Ọlọ́run ọba náà dúró. Kò wá sí gbogbo ohun tọ́lọ́run ọba náà tó dá pátá iná àwọn makhluqati ẹ̀ tí ìbá ṣe ń pé ẹni tó mú wọn dúró náà ní Ọlọ́run ọba mi, ọba mi àdékẹ́ ọlá. Ọba àṣọ lọ́lọ́run ọba yìí, al-awwal bila bidaya, ọba tí ó jẹ́ àkọ́kọ́ lọ́lọ́run ọba tí ò ní ohun tá a mọ̀ ní ìbẹ̀rẹ̀. Ọba àparí ni tí ó wà, ọba tí ó parí gbogbo nǹkan ni, tí ó gbẹ̀yìn gbogbo nǹkan ni, tí ó sì ní tán. Al-Zahir, ọba tó hàn ní Ọlọ́run ọba tí ohun tá a mọ̀ ní híhàn ẹ̀ ò wá jọ nǹkan kan nínú gbogbo híhàn Ọlọ́run ọba. Wa laysa fawqahu shay, kò wá sí ohun tó wà ní òkè Ọlọ́run, kò sí ohun tó jọ Ọlọ́run, kò sí ohun tó padà tó tóbi tó ga ju Ọlọ́run ọba lọ. Fahuwa al-batin, ọba tó wá pamọ́ lọ́lọ́run, kò sí ohun tó pamọ́ tó Ọlọ́run ọba náà. Ǹjẹ́ títóbi Ọlọ́run ọba yìí o nínú ìṣẹ̀mí ayé mi àti ẹ̀yin, nínú ìdẹ̀ra tí ń ṣe fún wa lọ́kan òjọ̀kan, èyí tó hàn la fẹ́ sọ ní kàbẹ́ èyí tó pamọ́, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ó máa ń ṣe ìdẹ̀ra fẹ́mi àti ẹ̀yin, èyí tó wá tóbi nínú ìdẹ̀ra ní imatul Islam, ìdẹ̀ra Islam, ní pàápàá Islam tí í ṣe Islam ọlọ́bẹ̀ yọ. Adúpẹ́ fọlọ́run ọba kọ́lọ́run wá pẹ́ èmi àti ẹ̀yin púpọ̀ wá sí Islam náà ní Islam gidi, ká mú Islam náà gidi fi lọ bá Ọlọ́run ọba náà. Gbogbo kùdìẹ̀kùdìẹ̀ tí ń bẹ nínú ìgbésí ayé mi àti ẹ̀yin léyìí tá a máa ṣe nínú ẹ̀ṣẹ̀, Ọlọ́run mọ́sàbá gbọ́n dànù kó tó dípa lọ pàdé Ọlọ́run ọba náà o. Èyí tèmi àti ẹ̀yin tá a wá ṣe tí ń dùn mọ́ Ọlọ́run ọba nínú ìjọsìn tí ò yá wa náà, Ọlọ́run mọ́sà fún wa kò jẹ́ á padà ṣe kalẹ̀ títí ìgbà tá fi wá pàdé rẹ̀.
Àwa sáà mọ́ ń pa alágbára kan, a sì létè kan, wallahi tó tàtọ̀ sí agbára rẹ̀ Ọlọ́run. Àlẹ́ yẹn kan tá lè fẹ̀yìntì tó yàtọ̀ sí ohun tá a mà ní ìrẹ̀ Ọlọ́run. Àwa léyìn kan tá lè sáré dè, tá lè gbọ́rọ̀ wá sí lọ́wọ́ tó yàtọ̀ sí ìrẹ̀ Ọlọ́run. Má sàá wọlá bẹ́ẹ̀ rẹ̀ Ọlọ́run, má dáwà dọ̀rọ̀ wa Ọlọ́run. Ya Hayyu ya Qayyum bi rahmatika nastaghith. Ìrẹ̀ Ọlọ́run, ìkẹ́ rẹ̀ náà làwa ń tọrọ báyìí o Ọlọ́run. Àánú rẹ̀ náà là ń tọrọ báyìí rẹ̀ Ọlọ́run. Má jà àjọ wa Ọlọ́run. Àwa padà tọrọ ìkẹ́ gẹ̀fà nàbí wa Muhammad. Akẹ́yìndé gba ẹ̀gbọ́n abiyamọ gbàjá gbọ́rọ̀ gbọ́rọ̀. Ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, oore àjẹjẹ tán kọ́mọ bá òjíṣẹ́ lá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni tó wọ ìlú Mẹ́kà pẹ̀lú la ilaha illallah, pẹ̀lú gbólóhùn kan. Nígbà tó wọ ìlú Mẹ́kà, ìlú Mẹ́kà dáwù pẹ̀lú gbólóhùn yìí. Ọmọ ò mọ̀ ìyá mọ́, ìyá ò mọ̀ ọmọ mọ́, bàbá ò mọ̀ ọmọ, bàbá ìyá ò mọ̀ ọmọ mọ́, bàbá ò mọ̀ bàbá, bàbá ò mọ̀ ọmọ, bẹ́ẹ̀ lọ́mọ ò mọ̀ bàbá mọ́. Àárín wọn dàwù nítorí kí ni? La ilaha illallah. Àmọ́ ńgbà tí ó dàwù, wọn kọ́ mọ̀ ń pa Ànábì wa Muhammad, ìkẹ́ ló mú wá fún wọn. Ìgbà tára wọn wá balẹ̀, táwọn náà wá rí, táwọn ní sùúrù, àwọn àgbẹ̀ pé àṣì àánú Ànábì wa Muhammad mú wá fún wọn. Àṣì oore ńlá, oore ńlá ńlá l'Ànábì wa Muhammad mú wá fún wọn. Àwọn náà padà gbà bẹ́ẹ̀. Kí ni gbólóhùn náà? Oore tó mú wá fún wọn náà la ilaha illallah, dinul haqq, ẹ̀sìn òdodo. Ìkẹ́ ẹ̀gẹ́ Ọlọ́run kó mọ bá Ànábì wa Muhammad náà o. Addal amana wa nasara al-umma wa jahada fillahi haqqa jihadi. Ó sì dùn gẹ́bí tọ́lọ́run ṣe ní kó dún, kò pé dúdú, kò pé funfun, kò pé funfun mi àti ẹ̀yin ní dúdú. Kódà bó bá jẹ́ ń pé ń tamà láwọn èèyàn padà ń pé ń padà pé bẹ́ẹ̀ jàmá, àmọ́ ó dá Muhammad lójú pé ẹni tí yóò padà pé funfun ní dúdú ní fóun fún àwọn ohun tamà láwọn jàmá. Kódà ihun tọ́lọ́run bá fi bá wí gan tó fi bá Ànábì Muhammad wí, kì í rọlá ń pọ́ lọ́wọ́ bá òun wí, Ànábì ó tún sọ jáde fún àwọn sàbẹ̀ rẹ̀, kì í gbé pamọ́. Ẹ̀yin ẹ̀rí ohun tamà ní sọ́ọ̀tù Abas ni, Abasa wa tawalla an ja'ahu al-a'ma fama yudrika la'allahu yazakka aw yadhakkaru fatanfa'ahu dhikra. Ọlọ́run fi bá Muhammad wí, àmọ́ kò gbé pamọ́, ó ṣàlàyé fáwọn sàábé rẹ̀. Ìkẹ́ ìgẹ́ Ọlọ́run kún bá Muhammad náà wo, Ọlọ́run á kà pé ẹni tí ó bá wọlé ọlá o, ọlá títóbi Ọlọ́run. Ẹ̀yọ́ máa ya mi ọ̀wọ́n jùlọ, àwọn olóríire lọ́kùnrin àti ní obìnrin ní gbogbo ibi tí a bá wà ní abẹ́ sánmà Ọlọ́run, tá à ń fojú fi gbọ́rọ̀ wa báyìí, ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu wa báyìí. Abẹ́ Ọlọ́run, gbogbo yìí tá a bá sọ fúnra wa lérí ètò yìí, Ọlọ́run jọ̀ọ́ wúlò fọ́tún, kó wúlò fòsì, kó wúlò fáwa náà gẹ́gẹ́ tá à ń sọ, kó wá jẹ́ ní kó ṣe ní èrè ǹjẹ́ fẹ́mi àti ẹ̀yin ní ayé lálẹ́ kìí ọmọ. Tọ́pìkì wa táàmù ẹnu bà lónìí, ashirkul akbar, ashirkul akbar wa khuturatu ta'zim al-qubur, ashirkul akbar wa khuturatu ta'zim al-qubur. A fẹ́ sọ̀rọ̀ nípa ẹbọ, ẹbọ nílànà Islam. A sọ̀rọ̀ nípa ẹbọ. Kí là ń pè ní ẹbọ? Ẹbọ èwo? Ẹbọ ńlá, ẹbọ tó tóbi. A fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. A fẹ́ sọ̀rọ̀ nípa aburú tí ń bẹ fún ìmọ̀ pàtàkì sàárè, ìmọ̀ gbé sàárè, ìmọ̀ gbé tóbi, gẹ́gẹ́ bí ìmọ̀ kọ́lé sí lórí, ìmọ̀ bàbá sàárè. Nígbà tí kan bá ṣe wá lọ́dí sàárè, fi lọ tọrọ nǹkan lọ́dọ̀ tàmà ní ẹni tó wà nídìí sàárè, tó wà nínú sàárè, kàbí ká máa lọ kírun níbi sàárè, a máa ṣàdúrà níbi sàárè, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Á sọ̀rọ̀ nípa rẹ̀ jàmá. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, tá a bá fẹ́ wo ohun tá a mọ̀ ní ẹbọ, ọmọ pín sí ọ̀nà méjì: àṣírkul akbar wa ṣírkul asgar, ẹbọ ńlá àti ẹbọ kékeré. Wa ṣírkul akbar, ẹbọ ńlá, yukhriju sahibahu minal millah. Ẹbọ ńlá yìí a máa ń yọ olówó rẹ̀, ẹni tí wọ́n ń ṣe máa yọ kó nínú ẹ̀sìn Islam.
ló wàá sọ di ọmọ náà tí ò ní rí àánú Ọlọ́run ọba láyé, kò sí ní rí nínú sàárè, kò ní rí gbangba àlìkìyámà nígbà tí ẹ bá ń ṣe ẹbọ ńlá yìí. Ẹbọ ńlá, ẹbọ ńlá náà ni o lọ́dọ̀ Ọlọ́run. Ẹbọ ńlá, ẹbọ ńlá náà ni o, gẹ́bí tí Muhammad ṣe pé fẹ́mi àti ẹ̀yin. Ashirkul akbar wa an yattakhidha sharikan aw niddan lillahi fi rububiyyatihi wal uluhiyyatihi aw asma'illahi wa sifatihi aw asma'ihi wa sifatihi. Kí la ń pò ní ẹbọ ńlá sẹ́? Àfáà náà ní ká mú wá ń tamà ní need, ká wá ń tamà ní nǹkan kan tá fi máa ṣe déédéé Ọlọ́run ọba, ká wá nǹkan kan èyíkéyìí nínú ta lè wá, kódà kó jẹ́ màlẹ́kà ni, léyìí tí tún fi súnmọ́ Ọlọ́run ọba dù. Tá a bá ti wá nǹkan yìí, táwa fi ń ṣe déédéé Ọlọ́run ọba nínú àwọn nǹkan kan tọ́ba mi máa ń ṣe, ǹjẹ́ mọ́ pa àmọ̀ ti ṣe bọ́ ńlá, kódà kó jẹ́ màlẹ́kà sẹ́, èyí tó fi ń tóbi jù ní ẹ̀ o, àti sọ̀tà àlìjẹ̀nú, àlìjẹ̀nú kéré sí màlẹ́kà o, èèyàn sì kéré o sálìjẹ̀nú o jàmá, níbi ń pé kí á ní agbára. Tàbá ní ohun tamọ̀ ní ẹbọ ńlá, òun náà ní pé ká mú ohun tamọ̀ ní nǹkan kan, ká sọ di ohun tamọ̀ nígbàkejì Ọlọ́run, gẹ́bí tọ́lọ́run ṣe ń ṣe nǹkan náà, pàápàá ń ṣe nǹkan náà bẹ́ẹ̀ nínú tamọ̀ ní ìṣe Ọlọ́run ọba aláṣọ nínú rùbíyà, níbi ohun tamọ̀ ní à ń dá èèyàn lápèjúwe, níbi ń pé à ń fún èèyàn jẹ lápèjúwe, níbi ń pé à ń rọ òjò lápèjúwe, níbi ń pé à ń ní kéèyàn ṣe ẹ̀mí, à ń ní kéèyàn jáde kó láyé kó má ṣe ẹ̀mí mọ́ lápèjúwe. Gbogbo àwọn nǹkan yìí nínú ìṣe Ọlọ́run ọba mi Allah ni, òun là ń pè ní tawhid rububiyya wa ifradullah subhanahu wa ta'ala fi af'alihi, ìṣe Ọlọ́run ọba aláṣọ nínú àwọn ìṣe ẹ̀. Gbogbo ìgbà tá a bá wá rí èèyàn kan nínú mùsùlùmí tó ní àwọn nǹkan tá à ń kà yìí, àwọn èèyàn kan wà tán lágbára táwọn náà máa ń ṣe bẹ́ẹ̀, tó sì bẹ́ẹ̀ ó ní bẹ́ẹ̀ nínú àdìọ́kàn rẹ̀, eléyìí mà ti ṣe ẹbọ ńlá. Lápèjúwe, Ọlọ́run ọba ní ọba tí ń ròjò, Dhul Ghais, ká rọ̀ òjò láti sánmọ̀, Ọlọ́run ọba ní rọ̀ òjò. Gbogbo ìgbà tá a bá ti rí èèyàn tó ti ní pé ohun tá a mọ̀ láwọn èèyàn kan wà tí wọ́n lágbára fi ń rọ̀ òjò, ashrakta billah, ọmọ ti ṣe bọ́ pẹ̀lú Ọlọ́run ní ẹbọ tó jẹ́ ẹbọ ńlá. Gbogbo ìgbà tá a bá ti padà mọ̀ nínú ohun tá a mọ̀ ládìí ọkàn nípa àwọn èèyàn kan wà, àwọn náà ń pa èèyàn o, wọ́n pa ẹ́, tá a bá ti ní bẹ́ẹ̀ nígbà wọn lágbára o, nígbà tọ́lọ́run bá dáyé ó gbé fáwọn èèyàn kan o. Ìmọ̀ ibi tọ́lọ́run ti gbé sọ bẹ́ẹ̀ jàmá, àmì ń bẹ lọ́dọ̀ àdìọ́kàn kárọ̀ jíire. Gbogbo ìgbà tá a bá ti ládìí ọkàn yẹn ni pé ó gbáyé fáwọn èèyàn kan o, àwọn ohun tá a mọ̀ láwọn àkùtọ́ bú wa o, wọ́n pa ẹ́, wọ́n gbẹ ẹ̀mí yẹn lẹ́ẹ̀kan, tó o bá ti ládìí ọkàn bẹ́ẹ̀, anta sharakta billah, ìwúwo bẹ́ẹ̀ ti ṣe bẹ́ẹ̀ pọ̀ lọ́lọ́run ní ẹbọ ńlá. A sì ń sọ fún wa ní pé ń tá mọ̀ ní ẹbọ ńlá, yukhriju sahibahu minal janna minal milla, ẹbọ ńlá máa yọ olówó rẹ̀ kó nínú ẹni tí ń ṣe kí wọ́n lọ olówó ẹ̀ kó ní kí ó jàmá nínú ẹ̀sìn Islam ni o. Wa yaj'aluhu min ahli an-nar, ló wà padà sọ di ọmọ náà idha lam yatub qabla al-maut, tí ó bá padà jáde kò tó bá kó tó di ń pé ló ti Ọlọ́run ọba lọ jàmá. Ẹbọ ńlá mà tóbi. Ọlọ́run wa man yushrik billahi faqad harrama Allahu alayhi al-janna. Gbogbo ẹni tí ó bá pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run, Ọlọ́run náà àlìjánnà di èèwọ̀ fún ọ̀nìtọ̀hún, wa ma'wahu an-nar, iná náà ni ó padà gbé, ni ó jẹ́ gbogbo ẹ̀.
Wa ma liz-zalimina min ansar. Gbogbo ohun táwọn láwọn tí ń ṣẹbọ láyé, wọn ní rí alátìlẹyìn láyé, wọn rí nǹkan kan sáré wọn nínú gbangba lìkìyà ọmọ. Àwọn nǹkan kan wà Ọlọ́run ọba nìkan ló ní o, ẹ̀dá ò ní o jàmá. Ẹ̀dá tó bá lóun bá ní jàmá, àṣìṣe, àṣìsọ, àṣìwí. Ìmọ̀ wá ohun táwọn láwọn agbára kan gẹ́gẹ́ bí ohun táwọn ní ìdábòbò. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ọmú nǹkan ó so mára, ẹlòmí ó wọ báàgì sọ́wọ́ ní pé báàgì yìí fáwọn nǹkan kan kọ́ má fi padà ṣe òun ní kàbùwú má fi kàn òun, kọ́dà bá sì tán máa fẹ́ ṣẹlẹ̀ báyìí lẹ́ẹ̀kan náà, ọ̀ka náà máa ń gbóná mọ́ òun lọ ní fahaza shirkul akbar, ẹbọ ńlá ni. Kọ́dà gbogbo ẹni tí bá ń ṣe wọ́ àwọn nǹkan yìí, tó bá kírun Ọlọ́run ò ní gba ìrun ẹ̀, bó bá gbàwẹ̀ Ọlọ́run ò ní gba ẹ̀, tó bá ṣe sàárà Ọlọ́run ò ní gba sàárà ẹ̀, tó bá lọ hajj Ọlọ́run ní ṣe ìdákọ̀ ní gba hajj yẹ. Ẹbọ ńlá. Ọlọ́run mọ̀ kí Muhammad ní ohun tamọ̀ ní lọ níbi ohun tamọ̀ lọ́rọ̀ ẹbọ ńlá. Tọ́lọ́run bá tún sọ fún nínú Al-Qur'an, la'in ashrakta, Ọlọ́run ya Muhammad, tó bá dánwò lọ́pàá nǹkan mí pọ̀ máa wọ Ọlọ́run tí ń jẹ́ ẹbọ ńlá, la yahbatanna amaluk, àwọn Ọlọ́run ba iṣẹ́ rẹ̀ jẹ́, wala takunanna minal khasirin, ó wà láàrin àwọn ẹni òfò lálẹ́ kìí ọmọ. Ahabbu nasi ila Allah, ẹni tọ́lọ́run fi fẹ́ràn jù, Ọlọ́run pa alápá, Ọlọ́run sọ òdodo fún, ó sojú abẹ́kò fún. Wa man anta, ìwọ wá ń kọ́, ta ni ẹlẹ́gbẹ̀ẹ́ Muhammad? Àṣìṣe ni o, àṣìwí ni o, àṣìsọ ni o. Ó wá kọ́ ilé, ó sọ àsokọ́ sí nílé nítorí àwọn ẹ̀mí òkùnkùn. Ó wá ra mọ́tò tuntun onítorí ojúkójú, ó sọ kan mọ́ kàmọ́ oníkanwó ẹ̀ fún ẹ kójú gbogbo tó bá rí báyìí kí omi burúkú kíkan má bàa fi ṣe mọ́tò ẹ. Ẹbọ ńlá mọ̀ ni, ó ti yọ kó nu ẹ̀sìn Islam tí tó fi padà. Ẹlòmíà fẹ́ kọ́lé, wọ́n ní káwọn àfáà kan wá ṣe àdúrà sí i, àfáà kan wá gbé agbádá wọ̀ jàmá lónìí, a lè ṣàdúrà yìí báyìí lásán, a gbọ́dọ̀ fi àwọn nǹkan kan sínú ilé yìí báyìí nígbà táwọn ṣe fọ̀ndàsíọ̀n léyìí tí ó mọ̀ jẹ́ ìdáàbòbò fún àti gbogbo àwọn ẹbí ẹ̀ nígbà tó bá ń gbóná jàmá. Àwọn ọmọ tíṣẹ́ bọ̀, ìwọ̀n òwúlò mọ́ àti àfá, ìwọ̀n yóò wúlò lọ́dọ̀ Ọlọ́run ọba mọ́ jàmá, ẹ ti di ẹlẹ́bọ ní èyí tó tóbi. Àwa ń sọ fún wa ń pé ohun támà ní ìpàkanpọ̀ mọ́ Ọlọ́run ọba níbi rùbùbíyà àti olùhíyà àti asmaullahi wa sifati. Àwọn ohun támà ní tawhid tó jẹ́ ti olùhíyà yẹn, èyí ni ifradullah subhanahu wa ta'ala fil ibada, ìṣẹ́ Ọlọ́run ọba láṣọ nínú ìjọsìn Ọlọ́run. Fal ibada minha al-khawf, nínú àwọn ohun támà ní àwọn ìbádà tí ń bẹ inú ẹ̀ náà ní ìpáyà, àrọ̀já ìran kan, àtàwákùl ìgbẹ́kẹ̀lé nǹkan, al-khashya war-raghba war-rahba wad-dhabh wan-nadhr, gbogbo àwọn ànúwàún ní ìbádà ibẹ̀ bẹ́ẹ̀ lọ. Imam tamani Imam Abdul Wahhab rahimahullah rahmatan wasi'a, àwọn bàbá dáadáa yìí ní ìlú Saudi, wọ́n ní ohun tamani tí a kékeré kẹta gbé ní usulu salasa, wọ́n padà ṣàlẹ́ àwọn ànúwàún ní ìbádà fún wa níbẹ̀. Gbogbo àwọn ànúwàún ní ìbádà yìí, bẹ́ẹ̀ bá ti padà dánwò padà lọ pé fún nǹkan kan lẹ́yìn Ọlọ́run ọba, Ọlọ́run mọ̀ ti ṣẹbọ ńlá o, ó mọ̀ ti ṣẹbọ ńlá sẹ́. Lápèjúwe àtàwákùl, Ọlọ́run ọba nìkan là ń gbẹ́kẹ̀lé, àìgbẹ́kẹ̀lé èèyàn kan lẹ́yìn Ọlọ́run. Kéèyàn máa sọ fún ẹni sí lápèjúwe pé òun ní ń ṣiṣẹ́ ní ohun tamọ̀ níbi ilé owó, kódà òun ní ń gé owó, kò ṣiṣẹ́ mẹ́, àwọn ni wọ́n ń gé owó. Ìwà ń sọ fún ẹni pé tó bá di ìrọ̀lẹ́, òun ní ohun tamọ̀ ní 20 millions jẹ̀mọ́, kò wá ní ìrọ̀lẹ́ kò gbà síì ni. Ó tún sọ fún ẹni pé síì ni àwọn ò 20 millions fún ẹ. Nínú ìgbàgbọ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ padà gbẹ́kẹ̀lé ní pé bẹ́ẹ̀ ní gẹ́gẹ́ bí tó ṣe sọ, òun gbọ́dọ̀ rí owó yẹn. Ó gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba tí wọ́n fún ẹ̀dá ṣe.
Gbogbo ìgbà tó bá ti gbẹ́kẹ̀lé pé òun náà ni, òun náà ni, òun náà ni ló fẹ́ ṣe é, ó mọ̀ ti pàkan mọ́ Ọlọ́run ọba, tàwákùlù ẹ ti jóná. Ọmọ yẹn tawakkal ala Allah fa huwa hasbu. Ẹni tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba, tó fẹ̀yìntì Ọlọ́run, Ọlọ́run ti tó nítọ̀hún. Àmọ́ ẹni tí yóò bá padà gbọ́kànlé Ọlọ́run ọba ń kọjá mọ́ ìyá ẹlẹ́tẹ̀ elérò. Bí ẹ bá sọ wọ́n pé òun fẹ́ fún ẹ lówó, mo gbọ́dọ̀ gbọ́kànlé ló fẹ́ jẹ́ sábàbí náà lẹ́fẹ̀ẹ́ pé èèyàn méjì tí ìgbàgbọ́ ń gbẹ fún àti ẹni tí ìgbàgbọ́ ò gbẹ tí ò sí fún. Ẹni tí ìgbàgbọ́ ò sí fún ló mọ sọ pé ah, fẹ́mi ní ẹ̀sùn ìnù òun ó gbà náà ni. Ah, tó máa ń sọ fún ẹlòmíín pé ó lè sọ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ló lè fún yẹn ayọ́ o, ah, ó mọ ohun tá à ń sọ yìí báyìí, òun ṣiṣẹ́ ńlẹ̀ olówó, iṣẹ́ owó ni, ń gé owó ni. Bọ́lá wọn bá fi títóbi ẹ̀ fi hàn ẹ́, ó sì wá lọ ní ìrọ̀lẹ́ náà. Ẹni tó padà tó tún sáyìn fún ẹ, tó ṣàǹgàjìmọ̀ fún ẹ, ló bá tún yóò hùn lẹ́ẹ̀kan náà pé wá o, prógámù tá a padà tá a fún ẹ nípa afẹ́ fún kò túbọ̀ sí mọ́ o. Kódà kì í ṣe ń bọ́ kì í ṣe kò bọ́ sí mọ́, pé tó bá tán padà wá kò lè bọ́ sí mọ́ nítorí sábàbí kan àti sábàbí kejì. Àmọ́ ẹni tó bá padà gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba rẹ̀, tó mọ̀ pé òun náà ní ṣe gbogbo nǹkan fẹ́ dà, nígbà tó bá padà débẹ̀ tó ní kò bọ́ sí mọ́, kí ni ó ṣe lẹ́ẹ̀kan náà? Inna lillahi wa inna ilayhi raji'un. Allahumma ajurni fi musibati wa akhlifni khayran minha. Ló padà sọ́dọ̀ Ọlọ́run. Lọ́wọ́ àwọn Ọlọ́run ọba ní ọba láti lẹ́yìn ihun tó ń wá owó yẹn, Ọlọ́run wa ṣe gbọ́nà míì fún tóun gangan ò padà léwò jàmá títóbi Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jù lọ, àṣírkul akbar, l'association, kápá kan pọ̀ mọ́ Ọlọ́run, kápá kan pọ̀ mọ́ Ọlọ́run, nínú àwọn ọ̀nà tó fi burú ni ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Ó wá pín léríṣiríṣi, èyí táwọn ẹlẹ́bọ tọ́yàn ní tí ìṣe Islam ń ṣe wà ń bẹ̀, àwọn aláàfáà táwọn náà wà ń bẹ̀. Jàmá, nígbà tí wọ́n ta mà ní ìmáàmù, Ọlọ́run lè jẹ́ àmọ́ mú lálẹ́ kìyà ọmọ ìmáàmù, Ọlọ́run lè jẹ́ àmọ́ mú lálẹ́ kìyà ọmọ táwọn agbé mọ́sáàsì fún ìmáàmù. Ìmáàmù wa lòun gbọ́dọ̀ pé òun tọ̀hún gbọ́dọ̀ ṣe awé o apè o náà abun ta mà ní yẹ̀pẹ̀ mọ́sálásí fi lọ ṣiṣẹ́, la ilaha illallah, láti fi jẹ́ pé káwọn èèyàn mọ̀ tù wá mọ́sálásí. Ìhun tó fẹ́ kéré èèyàn ló fẹ́ kí fún kàbọ̀ Ọlọ́run. Bó bá jẹ́ èèyàn méjì mẹ́ta ló bá ní, wọ́n bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ kó wọ́ Ọlọ́run ọba. Àmọ́ wàá bu yẹ̀pẹ̀ mọ́sálásí, á fi ṣiṣẹ́ láti wípé káwọn àwọn jẹ̀mọ́ kan mọ̀ jẹ́ gíní kán mọ̀ wá. Kàbí àṣírí kéwú ìtúfi ń hàn pé gbogbo ìta kúkú ń ṣe náà a ṣe nítorí tọ́ Ọlọ́run ọba, kọ́lọ́n kó yàwó àwọn jẹ̀mọ́ bẹ́ẹ̀, kó yàwá yàwó àwọn jẹ̀mọ́ bẹ́ẹ̀. Kàbá wa ṣe má sí mọ́sálásí, kàbí àṣírí tá mọ̀ nílé kéwú, àwọn Abu yẹ̀kẹ́lé kéwú, a lọ ṣe jàmá, a ṣiṣẹ́ sí lérí ìlànà ẹbọ jàmá, àwọn padà sádùúgbò, a máa padà kó àwọn ọmọ wa la ilaha illallah. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Ṣé ẹ̀sìn náà sì lèyí kàwé sìn? Èyí ṣe ẹ̀sìn o, ẹ̀sìn ayé ni o, kò wá mọ lérí tayé nìkan, ẹ̀sìn sàárè ni o, àní kò wá mọ lérí ẹ̀sìn jàmá, ó wá jẹ́ ẹ̀sìn àlìkìyámà. Ọlọ́run jẹ́ àrí ẹ̀sìn mẹ́ẹ̀ta yìí, Ọlọ́run jẹ́ àrí ṣe jàmá. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ashirkul akbar, ẹbọ ńlá. Ẹlòmíì jàmá lọ́wọ́ apàdà dín pé ọlá ń pé ohun tamà ní ìmáàmù, ibi táwọn wà wọ́n jà sí ohun tamà ní ipò náà ni. Wọ́n á lọ́dọ̀ ẹ̀dá kan ẹsẹ̀ òun jiná o. Wọ́n wá sí bẹ́rẹ́ fàfà lórí, wọ́n sì bẹ́rẹ́ fà ìmáàmù lórí jàmá. Wọ́n bẹ̀rí àfà dànù jàmá, wọ́n bẹ̀rí ẹ̀ jàmá lọ́wọ́ sí gbẹ́rẹ́ jàmá sórí. Èyí tó fẹ́ sín sí ohun tamà ní ìbàdí, èyí tó fẹ́ sín sí ohun tamà ní apá, èyí tó fẹ́ sín sí ohun tamà ní ọrùn jàmá. Ọ̀rá kó fẹ́ kí jímà ká má bàa fi wọ́n gbé tòun ṣe, ká má bàa fi òun gbé ṣe. Ta ló fẹ́ rí ẹgbẹ́ ṣe ìrọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam tó yàtọ̀ sí ọba mi, ọba mi Allah? Ọlọ́run ọba lọ́ba alágbára. Gbogbo èyí tó kan Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ǹjẹ́ ó sáde àwọn ẹlẹ́bọ? Muhammad sáde àwọn ẹlẹ́bọ, ó sáde Ọlọ́run ọba. Ó ké pe Ọlọ́run, ó sì dúró ti Ọlọ́run. Ọlọ́run wa kó ẹkọ́ mi gbogbo ohun tá a mọ̀ ní ìṣòro Táwọn ohun táwọn náà gẹ̀fẹ́ fi kan jàmá, òun ló yẹ mùsùlùmí o. Ọlọ́run wala yansuraka Allahu nasran aziza. Àwọn Ọlọ́run rẹ̀ ń gbà ń, àwọn Ọlọ́run rẹ̀ ń gbà, kò wá sí ohun táwọn ní ìdúró kan tẹ́ẹ̀ ní rí àtìlẹ́ Ọlọ́run bá pẹ̀lú Muhammad. Àmọ́ ìrẹ́ ó ní irọ́ o, ọkùnrin fi rẹ̀ ńlẹ̀ o, gbogbo ẹ̀ ló mọ́ ń pèsè lọ́dọ̀ èèyàn ni o. Èwo tàṣetáni àti tọ́lọ́run irọ́ àgbọ̀lọ̀ rí bẹ́ẹ̀. Tó bá fẹ́ jẹ́ ṣáká ó jẹ́ ṣáká, ó fẹ́ jẹ́ ṣoko ṣoko, àmọ́ ṣáká ṣoko kò sínú ẹ̀sìn. Ó máa gbọ́n pé ẹ̀mí yóò pé méjì o, mo níyàwó mo lọ́mọ. Ẹ̀dá kan ò ní jáde kó láyé jàmá àyàfi pẹ̀lú àkọọ́lẹ̀ Ọlọ́run. Kí ni ṣe wá? Ẹbọ ńlá ò dáa fún mùsùlùmí. Mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí ni jàmá. Gbogbo ẹni tí bá ń padà tí ń ṣiṣẹ́, tí ń wá ẹbọ tàmá, tí ń ṣiṣẹ́ ẹbọ, tí ń fi ẹbọ fi lò gbésí ayé rẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, àwọn aburú pípọ̀ ó mọ̀ ṣẹlẹ̀ sí o. Nínú àwọn aburú yìí ní ẹbọ tí bá wà nínú tamà nínú gbésí ayé yẹn. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, arìnpolú ẹ̀ ayé ò ní rọrùn fún, ó lè lówó mẹ́ owó ní àfáà owó náà ní wúlò fún. Àbí Ọlọ́run asádé Ọlọ́run bíi tasọ́dẹ̀ yìí, ọba mi àdékè ọlá kódà kó kún wa kó sì dúró tiwa. A sì ń bọ̀ jàmá. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wahdahu wassalatu wassalamu ala rasulillahi wa ba'd. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí, àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Adéwálé Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ ìgẹ̀ tá a tọrọ yìí, Ọlọ́run jẹ́ ọmọ bá Muhammad o ní ìlú Madina. À ń sọ̀rọ̀ fún wa nípa ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ ẹbọ, ẹbọ ńlá. A ní gbogbo ẹni tí bá ń ṣe ẹbọ jàmá, ayé òyí ò ní rọrùn fún láti gbé. Tó bá lówó jàmá, owó náà ò ní wúlò fún. Èèyàn máa ń lówó tí máa ń jìyà o. Èèyàn máa ń lé owó tó ní ọlá láyé, àmọ́ ìyàwó wà pẹ̀lú ẹ̀, kò ní gbádùn ayé náà nígbà tí ẹ bá ti ń ṣe ẹbọ. Àṣírkù huwa sábàbù al-a'zam li husuli al-qurbat fi dunya wal-akhirah. Bí ẹ bá jẹ́ ní tí máa ń ṣe ẹbọ, àwọn ohun tá a mọ̀ ní ìnira oríṣiríṣi, àwọn wàhálà oríṣiríṣi, àwọn ìrònú oríṣiríṣi, àwọn àdánwò oríṣiríṣi, Ọlọ́run máa dá sínú agbádá fún. Ẹ lọ wo gbogbo ẹni tí bá ń ṣe ògùn láyé, gbogbo ẹni tí ń ṣe àwọn nǹkan tá à ń sọ yìí láyé tí ò di Ọlọ́run ọba mú, ẹni tí ń ṣe ògùn láyé tí ò di ọba mi àlékè ọlá mú, ẹ lọ wo ìṣẹ̀mí ayé wọn. Yasu li sahibi shirik ad-dalal fi dunya wal akhirah. Gbogbo ẹni tí bá ń padà pàkan pọ̀ mọ́ Ọlọ́run ọba láwọn ẹ̀bọ́n ńláńláńlá tá à ń sọ yìí, ò ń tajà, ọlọ́gbọ́n mi lọ́dọ̀ ohun tamọ̀ ní ọgbẹ̀wé òun wọn sọ́jà, ò ń tajà, ọlọ́bùyẹ̀pẹ̀ ọjà oníkanṣe kan sí fún ẹ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, òun wẹ ohun tamọ̀ ní ọṣẹ àwúwe, ọṣẹ ìtajà kó tó lọ sọ́jà, gbogbo ẹnu ẹbọ ńláńlá ni. Pẹ̀lú tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí ò bá túbá ló jẹ ìyà láyé, ló jẹ ìyà gbàgbà àlìkìyà ọmọ, owó náà ní padà wúlò fún ẹ̀rọ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Kò wá mọ̀ pé ńgbà tó bá ṣe wọ́n àwọn nǹkan yìí tó wá lóun kí ìwọn Ọlọ́run ò ní gba ẹ̀wọ̀n ẹ̀wọ̀n títí ń tamọ̀ ní àwọn ọṣẹ tó ń wẹ̀ yẹn tó jẹ́ ọṣẹ kọ́ṣẹ yẹn, ó lọ dànù. Àwọn omi kómi tani kò máa bù sínú omi díẹ̀ díẹ̀ yẹn, ó lọ da omi yìí báyìí nù. Àwọn èyí tó ní kò máa fi fọ orí, kò máa fi fọ ọwọ́, kò tó bọ́ sàṣì sọ́jà, ó lọ sọ gbogbo ẹ̀nù, ó wá gbẹ́kẹ̀lé ọba mi àlékè ọlá. Allahu Akbar, ọba àṣọ alágbára, ọba tí ò sí ìwúwo ẹ̀ mọ́jàmá, tí ń bí àbùkátà ẹ̀dá níbi tẹ́ẹ̀dá gangan ò mọ́kọ́ lọ́wọ́ bí àbùkátà tó ń gbà jàmá. Allahu Akbar.
Àfáà sọ fẹ́mi àti ẹ̀yin, àṣírìkù huwa sababul a'zam fi nail ghadabillahi wa iqabi. Bí ẹ bá jẹ́ ẹni tí ń ṣe ẹbọ ńlá, nínú àwọn ọ̀nà tí ẹ fi máa ń ní ohun tá máa rí ìbínú Ọlọ́run ni ẹ o. Ìbínú Ọlọ́run àti ìyà Ọlọ́run onítọ̀hún a máa rí lọ́tọ̀ọ̀tọ̀ jàmá. Àwọn ààrẹ ó kàn mọ́ ṣe ẹ́ ni, ò ní gbádùn ara rẹ. Bẹ́ẹ̀ yìí bá bọ́ fún ẹ lónìí, ààrẹ yìí bá kóhun lónìí, omi yóò wọlé lọ́la. Bómi bá kóhun rẹ̀, ó lo gbogbo ewé, ló lo tèwé ohun tá a mọ̀ ní ewé ọjà, ló lo tèyìnbó jàmá, àárẹ̀ ó máa kọlu alẹ́. Bí ẹ bá jẹ́ tí bá ń ṣe Ọlọ́run, tí ń ṣe bọ́lá ńlá, kò ní gbádùn láyé jàmá. Kò á mọ lérí ẹ, àwọn ọmọ òtún ní gbọ́ràn fún. Àwọn ọmọ Ọlọ́run fóun tá a mọ̀ ní ìyàwó kàbọ́ ọmọ ló fi ṣe àdánwò fún. La ilaha illallah. A ti máa ń padà ń kàn nípa àwọn ọmọ iná jẹun tá a mọ̀ ní kí ni fóun, ìdùnnú ọkàn fóun. Ọlọ́run àmọ́ àkọlá ihun tá a mọ̀ nẹ́ṣẹ̀ ńlá yìí yàmá. Àwọn àwúwe káwúwe ẹ̀rẹ̀mí ojú ológbò, asínrín, aláàmú, wọn ní ká fi sí gbẹ́rẹ́. La ilaha illallah. Nítorí kí ni? Nítorí ìgbé ihun tá a mọ̀ nílò ayé yìí. Àwọn ọmọ ń pé ohun tá a mọ̀ ní ayé, àsìkò tá a fẹ́ lò nú ẹ̀, Ọlọ́run ti mọ̀ ọ́ jàmá. Ọlọ́run sì ti kọ́ fẹ́mi àti ẹ̀yin. Àwa ni ká mọ̀ bí ta ṣe fẹ́ lò wá, gẹ́bí tọ́lọ́run ṣe wí ká lò wá, bí tánàbí Muhammad ní ká lò wá. Gbogbo nǹkan tó wá kò sí èyí tí ò sínú Islam jàmá nígbà tó bá padà wá. Àmọ́ ò fẹ́ wa, wọ́n ṣe gbé ohun tá a mọ̀ láàyè yìí, oògùn, àájò, láṣẹ náà ká tó tún gbé jàmá àgbẹ̀nu ayé yìí. Ànídìí rẹ̀ jàmá, ànídìí rẹ̀ jàmá, jàmá ká bọ́ Ọlọ́run ọba mi ká bá lò jàmá, ká sì dúró ti Ọlọ́run. Gbogbo ohun tá a mọ̀ ní àwọn àdúrà tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam gbé kalẹ̀, àwọn tahsinat lẹ́yìn tó ní agbára tí Muhammad gbé kalẹ̀, ó ti tó èmi, ó ti tó rẹ̀ náà jàmá láti gbé ohun tá a mọ̀ nínú ayé yìí. Àmọ́ gbogbo ẹni tó bá padà tó lọ wá ohun tá a mọ̀ ní nǹkan míì tó fi lọ ṣe ohun tá a mọ̀ ní ìdáàbòbò, ǹjẹ́ ó yé o, ìyà léyìí tó pọ̀, ìyà léyìí tó bù háyà, ìyà tóun náà gangan ò lè jẹ tán, òun yóò mọ̀ padà jẹ́ tonítọ̀hún jàmá. Ọlọ́run ọba mi àlékiọlá kọ́ máa ń ṣe ìyà, Ọlọ́run mọ̀ ṣe ní tí èmi àti tẹ̀yin, kó wá já padà jàmá, ká gbárùn tamọ̀ nílà ọ̀nà Ọlọ́run, ká gbámú. Ìwọ tó ń lọjà, mélòó ló ti bẹ Ọlọ́run ọba nínú tamọ̀ nínú ìṣẹ̀mí ayé ẹ rí? Mélòó? Ẹlòmíì bẹ Ọlọ́run, kò sáàdúrà, ó kàn wá bẹ́ẹ̀ náà ni, ayé kò òun náà ni jàmá. Tó o bá ti bẹ Ọlọ́run, ìyá ọmọ ìyá mi, nígbà bá ti bẹ Ọlọ́run, kó lọ dẹ́ ẹ lójú nípa bí ń pé Ọlọ́run ọba mi àlékiọlá á mọ dẹ́ ẹ wò pẹ̀lú àwọn nǹkan báyìí. Tó bá ń padà dẹ́ ẹ wò, ó ní rọ́nà àbáyọ o. Ó wàá rí pé ohun tó mọ̀ fi ṣe ọ̀nà àbáyọ fún ara rẹ, òun náà làwọn ẹbọ ńlá láyìí tí à ń ṣe àlàyé rẹ̀ fún wa wa. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, lẹ́yìn ohun tamọ̀ ní ẹ̀wọ̀n, lẹ́yìn ohun tamọ̀ láwọn ọ̀rọ̀ ẹbọ ńlá tá a sọ fún wa yìí, ẹbọ kan tó wà tá à ń pè ní ta'zimul qubur, ìmọ̀ gbé ohun tamọ̀ ní àwọn sáré, ìmọ̀ gbé tóbi ìsáré. Ló mọ̀ ìyàwó yẹn lẹ́nu pé báwo la ń gbé sáré tóbi ìgbà bẹ́ẹ̀ ni ọwọ́ bẹ́ẹ̀ táwọn apá kan máa ń ṣe. Nígbà tẹ́ni ire kan bá kú nísìn, ká ní alhamdulilayi yẹn kan nígbà tí ń lè ṣẹ̀mí ayé rẹ̀, ó lò dáadáa gẹ́gẹ́ bí tọ́lọ́run ṣe fẹ́, ẹni Ọlọ́run ọba ni, wòlíì ni, bàbá ní wòlíì ni, kò sọ̀rọ̀ ẹ̀ di wòlíì o, àná tó sọ wọn di wòlíì o, èyí sọ̀rọ̀ ẹ̀ di wòlíì o, Ọlọ́run ní máa ń sọ̀rọ̀ ẹ̀ di wòlíì o. Ẹ̀yin bá sì fẹ́ jẹ́ wòlíì Ọlọ́run, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jù ní Islam, ó lè pa àìpolongo ara yín pé àwọn wòlíì náà wá, Ọlọ́run ni a máa sọ èèyàn di wòlíì pẹ̀lú ìsúnmọ́ Ọlọ́run nígbà tó lè bá súnmọ́ Ọlọ́run. Kódà àwọn tó jẹ́ àwọn táwọn ní àwọn olùyàwó Ọlọ́run, àwọn táwọn wòlíì jàmá, àwọn èèyàn kan ni wọ́n yìí fa fi hàn jàmá. Ẹ sì rí àwọn wòlíì Ọlọ́run, àwọn ohun táwọn náà muharramat, ẹ gbọ́dọ̀ rí ẹni máa rí gbèsè ayé wọn. Wòlíì tí ń bo obìnrin lọ́wọ́ tí ìṣẹ̀lẹ̀ tọ̀ rẹ̀, kì í ṣe wòlíì Ọlọ́run, ti ṣàìtọ́nù ni. Ẹ̀rẹ́gì táfi mọ̀ wọ́n nìyí. Bí ẹ̀ka bá sọ wòlíì lòun, ṣéwù lòun, ẹ yá wọ àwọn nǹkan pẹ̀lú ẹ̀. Tá bá ti rí àwọn nǹkan kan pẹ̀lú ẹ̀ jàmá, méjì ni. Gẹ́gẹ́ bí tí Ibn Taymiyyah ṣe sọ fẹ́mi àti èmi àti ẹ̀yin, méjì ni. Bí ó bá ti yẹ wòlíì tọ́ Ọlọ́run lọ́jọ́ ta Ṣètánì. Alladhina amanu wa kanu yattaqun, àwọn tó páyà Ọlọ́run jàmá, wọ́n nígbàgbọ́ fọ́lọ́run, wọ́n sì páyà Ọlọ́run. Àrí wòlíì jàmá tí ń mutí, ó sì ní wòlíì lòun. Wòlíì tí ń jó lágbo, mi ń gbọ́ rí. Wọ́n lu gàbàdí, wọ́n sì ń jó lágbo, àìpínlẹ̀ ní wòlíì tọ́lọ́run, tàṣetánì ni.
Wòlíì ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam tí ń sín gbẹ́rẹ́. Àìpélé ẹni wòlíì tọ́lọ́hun tàṣítánì ni, kò yé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ohun tamà láwọn ẹ̀ṣẹ̀ kan wà, àwọn tó jẹ́ àwọn wòlíì Ọlọ́run mọ́ sá fún ni ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ìdán ká ní wòlíì yẹn bá jáde tó jẹ́ wòlíì Ọlọ́run wá jáde kó láyé, àwọn ará àwọn èèyàn wọ́n lọ kọ́lé sí ohun tamà léyìí sàárè rẹ̀ lápèjúwe. Wọ́n máa sọ pé ohun tamà ní wòlíì ẹni rẹ̀ láyé ní àwọn tí ń là wọn ni, ó yẹ kí wọ́n mú un jọ àwọn ọmọ wa fi wá ṣe kí ni, fi wá ṣe ọdún níbi ohun tamà níbi sàárè yìí. Fàhádà yóò tábà shirk, ẹbọ lòun náà o. Kàbí bẹ́ẹ̀ kọ́, bá dẹ́ wọn bá kan èèyàn kan lónìí, ẹ̀jẹ̀ lọ sí di sàárè ohun tamà ní ṣéwù lágbájá, ká lọ bẹ Ọlọ́run ọba fún gẹ́bí ta ṣe ń bẹ láyé. Wọ́n wà lọ di sàárè yìí, wọ́n wà lọ ké pe Ọlọ́run ọba ń bẹ̀ ń pè rẹ lágbájá, rẹ tàmẹ̀dù, wòlíì kagbá, wòlíì lágbájá, wòlíì tàmẹ̀dù, mọ́ fi wálẹ̀ o. Ṣé wọn náà sáà gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láyé? Òun gangan tó yẹ pé nínú sàárè tó wà jẹ́mọ́ kò tí ì mérí bọ́ jẹ́mọ́, Ọlọ́run lè jẹ́ mérí bọ́, kò tí ì mérí bọ́ gbangba àlìkìyà ọmọ jẹ́mọ́, Ọlọ́run lè jẹ́ mérí bọ́. Ìgbàgbọ́ gidi nìyẹn. Ẹ̀yin ẹ̀rí ohun táwọn náà sábẹ́ ànábì Muhammad Umar bin al-Khattab pẹ̀lú ń pa Ọlọ́run ọba mi àlékè ọlá, ànábì Muhammad ti fún wọn ní ohun táwọn ní ìwé àlìjánná. Abubakar fil janna, Umar fil janna, Usman fil janna, tánàbí kábẹ́ jàmá, àwọn èèyàn mẹ́wàá tánàbí fún ní ìwé àlìjánná jàmá. Pẹ̀lú bẹ́ẹ̀ náà wọ́n ní nígbà táwọn bá jáde kó láyé, táwọn ò bá tí ì rí ẹsẹ̀ tàwọn nínú àlìjánná bẹ́ẹ̀ yìí, àwọn ò tí ì rí pé àwọn ọ̀nà àlìjánná jàmá. Kí wàá lẹ́ni tí ò gbàwé kan jàmá, tá a fẹ́ máa gbé gbogbo ohun tá a mọ̀ ní ìṣe, a fẹ́ máa gbé lórí gbé alágbára ni ló lè ṣe gbọ́, lè kó ayọ̀kọ́ ibi wàhálà jàmá. Ẹ̀dá kan ò tó, ẹ̀ tí gbọ́, ẹ̀dá kan ò tó jàmá láti kó ẹ̀dá kan yọkọ́ bí ìṣòro bíbá ṣe pọ̀lú agbára Ọlọ́run. Àwa lọ di sàárè yìí, àmọ́ lọ ní à ń bẹ sàárè, àmọ́ ní à ń ké pe ohun tá a mọ̀ lónìí tọ̀hún. Wọ́n ń béèrè ìbéèrè lọ́dọ̀ ohun tá a mọ̀ ní Sheikh Ibn Baz, bàbá Baz, bàbá alákìdá dáadáa yìí tó ti jáde kó láyé, rahimahullah rahmatan wasi'a, kọ́lọ́n bá ṣìkẹ́ bàbá yìí. Wọ́n béèrè lọ́dọ̀ rẹ̀ nípa ohun tá a mọ̀ ní àwọn tí ń ṣe wọ́n àwọn nǹkan báyìí tí wọ́n ń padà bàbá wa sàárè ohun tá a mọ̀ ní ẹni rẹ̀ tó ti lọ. Kódà àwọn ẹlòmíì ò mọ̀ lọ kírun níbẹ̀ ni, ní kèmí gbé kírun tá a mọ̀ ní àdúrà tàwọn tí ó gbọ́dọ̀ gbà, tí àdúrà tàwọn kí àdúrà tàwọn kó lè gbàjẹ́ mọ́. Àfáwà ń sọ fún mi àti ẹ̀yin pé àfáà ní law arafa inna al-binaa ala al-qubur wa takhsis yawm mu'ayyan li ziyaratiha wa ittikhadhiha ayadan amrun munkar. Wọ́n béèrè lọ́dọ̀ ohun tá a mọ̀ láfa nípa àwọn ẹni tí wọ́n ń kọ́ ilé sérí ohun tá a mọ̀ lérí sàárè tí wọ́n fi mọ̀ lọ́jọ́ sí ń bẹ́ẹ̀. Wọ́n mú ìjọ kan, wọ́n mọ̀ pàdé fi lọ kírun, wọ́n fi lọ ṣe ohun tá a mọ̀ lábẹ́ ó sàárè yìí, wọ́n ṣe di ọdún. Àfáà nìkan burúkú ni o. Bàbá dáadáa yìí nínú ọ̀rọ̀ àkídàdé ní ìkan burúkú ni amrun munkar. Annabi alayhi salatu wassalam qal, òjíṣẹ́ ńlá Muhammad sọ fún mi àti ẹ̀yin pé la tattakhidhu qabri 'ida. Ànábì ni ẹ má dán o, ẹ gbọ́dọ̀ dán o, kẹ́ ẹ mú tamà ní sàárè mi, kẹ́ ẹ sọ di ohun tamà ní ọdún tẹ́ ẹ mọ̀ ṣe. Sàárè Muhammad nìyẹn o. Muhammad ń sọ pé ẹ gbọ́dọ̀ dán, ahabbu nasi ila Allah, ẹni tọ́lọ̀ ń fẹ́ràn jù, ó ní ẹ gbọ́dọ̀ dán o, kẹ́ mú sàárè tó ń kẹ́ ṣe di ọdún. Kí wàá ní sàárè èèyàn kan tó kéré sí Muhammad tàbí asọdọọdún tá máa bàbá rẹ̀ tá a máa padà sùjádà fún sí sàárè yìí, a máa tọ́ gbígbàdúrà pé mi ń bímọ o, mo fẹ́ bí òun fẹ́ bímọ o, àtòun ò yá o, ẹlòmíì ò yá, òun gbé lọ sí sàárè yìí níbi kó bẹ ohun tá a mọ̀ ní ṣéwù, ṣéwù ó fún ní ohun tá a mọ̀ lọ́mọ, ṣéwù ó ló fẹ́ fún lọ́mọ jàmá, ta ni fún yàn lọ́mọ jàmá tó yàtọ̀ sí Ọlọ́run ọba? Ọlọ́run yahabu liman yasha'u inatha wa yahabu liman yasha'u dhukura, àbí ọkùnrin àbò obìnrin jàmá, Ọlọ́run ọba ló ní. Èèwọ̀ wá ní ohun tá a mọ̀ ní tèèyàn jàmá, èèwọ̀ wá ní tèèyàn. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Àbáà ní ká máa bẹ sàárè yìí wò, ká máa ṣe ọdún nídìí ẹ̀, amr munkar. Nítorí gbà Ànábì wa Muhammad sọ la tattakhidhu Qabri eidan, Ànábì yẹn mú sàárè mi, ẹ má sọ di ọdún o, tẹ́ máa lò, tẹ́ máa ṣe ẹ̀yin náà o. Gbàtí Muhammad sọ bẹ́ẹ̀, kí wàá ní tẹlomi jama. Fala yajuzu ta'dhimul qubur bil bina'i alayha. Àfáàní kò wá tọ́ ká mọ bàbá sàárè lẹ́yìn tí ó gbé sàárè akọ̀lé sí lórí kẹ́pítà apá kan máa ń ṣe ọ ittikhazha masajid, tàbí àmú àmọ̀ kírun ní asọ̀ di mọ́sálásí ní àwọn mọ́sálásí támọ̀ kírun ní inú rẹ̀ jama. Wala bi ittikhazi ayadan yajtami'u ilayha, a sì gbọ́dọ̀ mú ní ọdún támà á padà pèsè níbi òta níbi sàárè yìí, támà ní pé ọdún àsìkò báyìí o, àfẹ́lọ́pàdé ní sàárè lágbájá, a ṣe gíní, a ṣe tàwáfù ẹ̀, a bẹ̀ Ọlọ́run ọba ní èèyàn mọ́. Fahadha muharram, nǹkan tó jẹ́ ohun támà ní èèwọ̀ ni o, tí Islam tí ó kọ̀ fún mi àti ẹ̀yìn jẹ̀mọ́. Kó jẹ́ pé ọ̀kan ni afẹ́mọ̀ṣe lọ́dún ni, fisana aw maratayn, mara aw maratayn, afẹ́mọ̀ṣe lọ́dún ni, lẹ́mẹ̀ẹ̀kan ni, lẹ́mẹ̀ẹ́jì ni, gbogbo àwọn nǹkan yìí ìkan tí Islam tí ó lòdì sí jẹ̀mọ́. Kullu mimma kullu hadha mimma ahdathahu an-nas, gbogbo àwọn nǹkan yìí nínú àwọn èèyàn kan táwọn nǹkan táwọn èèyàn ti kí ni tí wọ́n dálẹ̀ ni. Wa innamal mashru' an tuzara fiha tuzara fima yassara Allahu min al-ayyam. Àfààní tó bá jẹ́ pé lápèjúwe gbé sàárè wà mẹ́, lápèjúwe afẹ́lọ́ bẹ sàárè ò jàmá, èmi àti ẹ̀yin jọyé kò nídìí pé a fẹ́ mú ijọ́ special kan fi mọ́ lọ sọ́hùn láà, a fẹ́ mú ijọ́ special kan, ìjọ tó bá wù wá a lọ fi lọ bẹ̀ ohun tá a mọ̀ ní sàárè, a fi lọ bẹ̀ wò jàmá. A bá sì bẹ̀ wò, kì í ṣe pé a fẹ́ máa bẹ, a fẹ́ máa lọ sọ́hùn, a fẹ́ máa ṣàdúrà níbẹ̀ ẹ̀kọ́, a fẹ́ ṣàdúrà ńbẹ̀ ní pé ìyá ò ti jáde kúrò láyé tójọ́ mẹ́ta o, ṣéwù ti jáde kúrò láyé tójọ́ mẹ́ta o, gbogbo ilé ti ń dà ó báyìí o, ojú yẹn ni àwọn ọmọ wọn gbádùn mọ́ o, jẹgbà mọ́ gbàgbé ilé o, gbogbo àwọn nǹkan yẹn ìkan tí ò dání. Fahadà yutabar shirk, ẹbọ ńlá ni wọ́n àwọn nǹkan yìí jàmá nínú ìgbésí ayé mùsùlùmí. Nígbà tó bá wà nínú ìgbésí ayé mùsùlùmí, tí wọ́n nǹkan báyìí bá sì wà nínú ìgbésí ayé mùsùlùmí, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ìhun ò ní wúlò fónítọ̀hún o, gbogbo ìhun tó bá kí ò ní wúlò fún o, ààwẹ̀ kò ní wúlò fún o, gbogbo sàrà tó ṣe, hajj gbogbo tó ṣe jàmá, zero ni o jàmá. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ìzàn mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí àwọn nǹkan yìí. Àfààní alèlọ sàárè ká lọ bẹ sàárè tí ìṣe ń gbé afẹ́ mú ihun ta mọ̀ ní ọjọ́ ní ibẹ̀. Gẹ́bí tà Nábì Muhammad sallallahu alaihi wasallam sọ fún mi pẹ̀lú yín gbé zuru al-qubura fa innaha tudhakkirukum al-akhirah. Ànábì ní lọ bẹ sàárè o, nítorí pé ló máa mú yín rántí àlìkìyámà. Àmọ́kùnrin ní Islam sọ fún o, ló ṣe ní ìyọ̀dá fún o, kò ṣe ní ìyọ̀dá fóbìnrin o jàmá. Ọkùnrin náà ní Islam ṣe ní ìyọ̀dá fún, kò ṣe ní ìyọ̀dá fóbìnrin. Gbogbo èyí tá a mọ́ lọ pápá, tá a mọ́ lọ tẹ́yìn, tá a náà fẹ́ lọ ṣiṣẹ́ ní tẹ́yìn jàmá, kò tọ́ fóbìnrin kó lọ sí àwọn àyè yìí jàmá. Èrè o, kò tọ́ kóbìnrin lọ sáwọn àyè yìí, nítorí pé bàbá fẹ́ lọ sáré àyíwá yìí gan jàmá, ẹ̀yàn ọmọ ìyá mi wọ́n jọ ní Islam, ẹ̀rí mọ̀ ń pa lọ sí tẹ́ni pẹ̀lú ìwọ̀kúwọ̀ táwọn láwọn obìnrin kan tí ó wọ̀ jàmá, láti ní àṣìṣe ládàá, iṣẹ́ ládàá là ń ṣe jàmá. Àmọ́ Islam ó fi ẹnu àlà sí ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Bẹ́ẹ̀ lómi ṣiṣẹ́ ládàá jàmá lọ sí ohun táwọn ní sáré yìí, ìbàjẹ́ náà ni àmọ̀ ṣe níbi ohun táwọn níbi àwọn sáré, tó sì jẹ́ pé àwọn àyè yìí, àwọn àyè kan tó lè mọ mú àwọn tí àlèkìyà ọmọ ní gidi jàmá, ní gidi. Àmọ́ kò rí bẹ́ẹ̀, àmọ́ kò rí bẹ́ẹ̀ jàmá. Kọ́lọ́hún bá mi àlékè ọlá kókún wa. Àfàsọ́fẹ́mi àti ẹ̀yin ní pé alọ́bẹ̀ sáré ò jàmá, falabuda min tazakur mọ́tò, nítorí pé ọ̀ràn èèyàn mùsùlùmí gbọ́dọ̀ máa rántí gbogbo ikú, ó gbọ́dọ̀ máa rántí ikú ní gbogbo ìgbà. Mùsùlùmí gbọ́dọ̀ máa rántí ikú ní gbogbo ìgbà, mùsùlùmí gbọ́dọ̀ máa rántí ikú ní gbogbo ìgbà jàmá. Òun ló ti mọ ohun tèmi àti ẹ̀yin, kí ló yẹ ká ṣe, kí ló yẹ ká má ṣe, ẹ̀sìn wo ló yẹ ká ṣe, ẹ̀sìn wo ló yẹ ká má ṣe. A gbọ́dọ̀ máa rántí ikú jàmá, a gbọ́dọ̀ máa rántí ikú, nítorí pé ikú ń bẹ o jàmá. Ikú ń bẹ o tí ó mú èmi àti ẹ̀yin lọ láàrin ìṣẹ́jú, láàrin ìṣẹ́jú léyìí tó jẹ́ pé ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jọ nínú Islam. Kódà àwa náà gan-an mọ̀ yà á, báwo ló ṣe jẹ́ lágbájá ó kú, tẹ́lẹ̀ mi ò tún ó kú náà ni, bẹ́ẹ̀ náà ó kú náà ni. Ilé okú sì ní ìwọlé adùn ní jàmá, ìwọlé adùn ní jàmá. Ẹ jẹ́ kí mi àti ẹ̀yin ká máa rántí ẹ̀ ní gbogbo ìgbà, gbogbo ìgbà, gbogbo ìgbà, gbogbo ìgbà. Tá bá rántí ikú ní ẹni fi kulli lahazat, tá rántí ẹ̀ ní gbogbo ìgbà, á mọ̀ ṣẹ́ kí mi àti ẹ̀yin tá fẹ́ ṣe. Èyí tó wá lé àtọ̀ sí tọ́lọ́run ọba jàmá, á mọ̀ gbé jù nù. Èyí tó wá jẹ́ tọ́lọ́run ọba, á mọ̀ fàmọ́ra alámọ̀ ṣe jàmá. Ẹ jẹ́ rántí ikú o jàmá.
Bá a bá sì kú, kò sí gbó fẹ́ padà wáyé mọ́, kò sí gbó fẹ́ padà wáyé mọ́ fi wọ́n fi tún nǹkan kan ṣe mọ́ jàmá. Ó dàlì kìyàmọ̀ jàmá, ó dàlì kìyàmọ̀. Gbogbo àsìkò ọlọmọ òun pé ìgbà tá à ń lo ayé náà, kí nìkan tá à ń ṣe kalẹ̀ tó fẹ́ bẹ́ èmi àti ẹ̀yin, tí ó máa jẹ́ ẹ̀san fún wa láì kìyàmọ̀ níbi ohun tá a máa ń bẹ̀rẹ̀ lérí àwọn ọmọ. Ọmọ wo la filẹ̀ jàmá? Ọmọ wo lèmi àti ẹ̀yin la fẹ́ filẹ̀? Ó ṣe kókó. Àwọn iṣẹ́ olóore wo la fẹ́ filẹ̀ tó máa jẹ́sàn tó fẹ́ bá wa lálẹ́ kìyàmọ̀? Mùsùlùmí gbọ́dọ̀ máa rò ń gbogbo gbà jàmá. Mùsùlùmí gbọ́dọ̀ máa rò ń gbogbo gbà. A máa sáré ẹ̀, a máa sáré ẹ̀, a máa sáré ẹ̀, kọ́ ló lè fẹ́mi àti ẹ̀yin, kọ́ ló lè fún wa ṣe jàmá. Sheikh Ibn Baz ń padà ṣàlàyé fẹ́mi àti ẹ̀yin nípa mtama ní ìmọ̀ bẹ́ẹ̀ ìmọ̀ bàbá sàárè tí ń gbà tí wọ́n padà bẹ́ẹ̀ ní ọwọ́ bàbá. Fayazuruha muslim wal mu'min yazuruha rajul amma nisa manhiyat an ziyaratil qubur. Gẹ́bí ta sọ fún wa, Sheikh Ibn Baz ní àmọ́ àwọn obìnrin o, akọ̀ fún wọn, àtẹ́jú fún wọn pé wọ́n gbọ́dọ̀ mọ débi sàárè jàmá. A gbọ́dọ̀ mọ débi támà ní ìdí sàárè. Lakin yazuruha rajul, tí mùsùlùmí bá lọ ó lè lọ bẹ̀ ohun támà ní sàárè, ló lọ bẹ̀ ó, ló sì tọ ohun támà láàforíjì fún àwọn ohun támà ní àwọn tí wọ́n ti wà ní sàárè. Ǹjọ́yé kì í ṣe pé ó fẹ́ ṣàdúrà fún ara rẹ̀ níbẹ̀ o, ní pé òun ò lọ́mọ o, ní pé òun wà láfíà, ó fẹ́ sálámà, sálámù alaykum ya ahla diyar, ó sálámà sí wọn, minal mu'minina wal mu'minat, àwọn ohun támà ní àwọn mu'mina àti mu'mina tẹ̀ ti ṣíwájú. Ǹjọ́yé ẹ̀yin ti ṣíwájú wa báyìí, àwa náà láìpẹ́ àpàdà á bá yín. Ǹjọ́yé a sì tọrọ ohun támà ní àlàáfíà fún yín. Ǹjọ́yé ìwú àwọn àdúrà bẹ́ẹ̀ tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam tó gbé kalẹ̀ fún èmi àti ẹ̀yin, á tọ̀wẹ̀ fún wọn. Àfáwa ní nínú tó tó wá ṣe èèwọ̀ tá a gbọ́dọ̀ mọ́ ṣe fún sàárè, táfún bàbá sàárè, ṣàdórí hàl. Káwá ní afẹ́ ṣe kí ni, a fẹ́ mú àwọn ọjọ́ fi lọ bẹ ohun tá a mọ̀ ní sàárè wò, á voyager léyìí táwọn apá kan mọ̀ ṣe jàmá, fahadà haram, haramu ni. Àwọn akó lágbègbè wa, a ní ohun tá a mọ̀ ní ìdábò fẹ́ mọ́ àyè báyìí, a fẹ́ lọ sí ohun tá a mọ̀ ní sàárè ṣéwù báyìí, a fẹ́ lọ sí ohun tá a mọ̀ ní sàárè ṣéwù báyìí, a fẹ́ fi lọ ṣe kí ni, fi lọ wo sàárè náà jàmá. Kul hadha muharram, haramu ni o jàmá. Bẹ́ẹ̀ kan bá pè lẹ́sìn fún wa jàmá, ń tàn wá jẹ ni o jàmá. Famadha ba'da al-haqqi illa ad-dalal, kí ni bẹ̀lẹ́ yóò dodo tó yàtọ̀ sí ọ̀nà àánú. Ẹ má jẹ́ kémi àti ẹ̀yin ká mú àwọn ohun tá a mọ̀ ní àwọn kan yìí, ká mú yínú ìjọsìn wa, ká fi lọ bá Ọlọ́run ọba o jàmá. Shadu rihal, àmà shadu rihal fala yajuzu shadu rihal ila al-qubur. Àfáàní kò tọ́ ká mú jọ ń pé a fẹ́ voyager fi lọ bẹ sàárè o, ká lọ ṣàná, àfáàní èèwọ̀ ni. Wa innama tushaddu rihal ila al-masajid thalatha. Àfáàní tá a máa voyager bẹ́ẹ̀ nípa afẹ́ lọ visite kan bẹ́ẹ̀, ibi mẹ́ta lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ní kémi pẹ̀lú ìmọ̀ lọ mọ́sásí mẹ́ta lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ó tọ́ ó sọ fẹ́mi àti ẹ̀yin. Alákọ̀ọ́kọ́ Masjid Haram, njọ́yé alákọ̀ọ́kọ́ nìyẹn Masjid Haram wa Masjid Nabi sallallahu alayhi wa sallam, èyí ni Masjid Nabawi, njọ́yé àti Masjid Aqsa. Yàtọ̀ sáwọn mẹ́ta yẹn, a gbọ́dọ̀ dán wò ńjọ́ kan, mùsùlùmí ò gbọ́dọ̀ dán wò ńjọ́ kan nígbà òun fẹ́ lọ ohun tá mọ̀ ní mọ́sásí báyìí tó wà ní ìlú báyìí, fi lọ bẹ ohun tá mọ̀ ní mọ́sásí ọ̀hún wò. Ìmọ̀ tó báyé tó ìjẹ́ pé mọ́sásí yìí sàárè ń bẹ ní inú rẹ̀ léyìí tí lólóhùn fẹ́ fi ṣàdúrà, káwọn fẹ́ fi súnmọ́ Ọlọ́run ọba ní ọ̀hún. Ẹ̀yin náà tí wọ́n gbogbo tá à ń sọ jàmá, gbogbo àwọn nǹkan yìí fahadà yutaba haram, haramu ni tí mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí nínú ìṣẹ̀mí ayé rẹ̀ jàmá. Anabi Muhammad sallallahu alaihi wasallam fìdí rẹ̀ fi rẹ̀ fẹ́mi àti ẹ̀yin, la tashuddu rihal illa ila salasat masajid. Àfáà ní Ọlọ́run Anabi Muhammad sallallahu alaihi wasallam ó mú wá fún wa léyìí tí ṣéèbù bá ti ṣàlàyé fẹ́mi àti ẹ̀yin pé ẹ gbọ́dọ̀ dánwò ṣe ohun tá mọ̀ ní voyage, àyàfi lọ sí ohun tá mọ̀ ní mọ́sáàsì mẹ́ta kan. Ànábì wa kan mọ́sáàsì tá a ṣàlàyé fún wa, ǹjọ́ yé masjid haram, masjid haram, ǹjọ́ yé bẹ́ẹ̀ náà ni masjid nabawi àti masjid aqsa jama. Ìmú tí Islam tó gbà mí pẹ̀lú ẹ̀yìn. Summa qasdul quburi du'a, ká ní ohun tá mọ̀ ní ẹ̀dá níyẹn pé èèyàn lọ síbi sàárè kan fi lọ ṣàdúrà ẹ̀ indaha aw salatu indaha, àbí yẹn fẹ́ kírun ní fi lọ kírun níbi sàárè ọ̀hún jama, ìyẹn fẹ́ lọ yan náfìlà kàbí kìrá, kàbí yẹn fẹ́ lọ ka Kùránì níbi sàárè ọ̀hún jama, nígbà tá kó nílé ta fi lọ jama. Munkar, àfáà ní ẹ̀bọ ni, àfáà ní ìkan burúkú ni o jama. Wa min wasa'il shirk, Nínú àwọn ọ̀nà tí ń ta mọ̀ ní ìpàkanpọ̀ mọ́ Ọlọ́run ọba tá à ń pè ní shirkul akbar ta ṣàlàyé fún wa, nínú àwọn ọ̀nà tí kìíní yìí máa ń ṣẹlẹ̀ nìyẹn. Tó bá sì wá padà ṣẹlẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ló ba ẹ̀sìn onítọ̀hún jẹ́ ni o. Àwọn nǹkan yóò ba ẹ̀sìn onítọ̀hún, ló ba ẹ̀sìn onítọ̀hún jẹ́ ni o. Fala tattakhidhu mahallan lid-du'a, àfààní àgbọ̀ mahallan lid-du'a, àgbọ̀lọ̀ sọ́gbà afẹ́ mú àwọn nǹkan yìí, afẹ́ mú ní ààyè tàbí mọ̀ ṣe àdúrà jàmá, àbẹ́bẹ́ mọ̀ kírun bẹ́ẹ̀, àbẹ́bẹ́ mọ̀ ka Kùránì níbẹ̀. Bal hadha min naw'i ittikhaziha masajida jàmá. Gbogbo àwọn nǹkan yìí tàbá ti ń ṣe bẹ́ẹ̀, nínú àwọn ìpín pé à ń mú gẹ́gẹ́ bí pé à ń mú mọ́sálásí náà nìyẹn. Nítorí gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí, àwọn nǹkan tá a mọ̀ ṣe ní mọ́sálásí ni ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Fala yajuz, àfáà ni kò tọ́ o, kò tọ́. Wala yajuzu bina'u alayha, kò yẹ ká ṣe kí ni, ká kọ́ nǹkan sí ohun tá a mọ̀ ní eré sàárè nígbà tí a bá ti kọ́ sàárè ìbùṣe. Nítorí gbogbo àwọn nǹkan yìí, àwọn nǹkan tí wọ́n padà ṣẹlẹ̀ ni tá a mọ̀ padà fi bàbàrà ihun tá a mọ̀ ní mọ́sálásí. Ẹ̀yin ẹ̀gbọ́n ni Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ní sọ fún mi àti ẹ̀yin pé la'ana Allahu al-yahud wa nasara ittakhadhu qubur anbiya'ihim masajida. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam sọ fún mi àti ẹ̀yin pé Ọlọ́run ọba ti làánà àwọn Yahudi àti àwọn Nasara jàmá, láwọn tó yẹ gé ni wọ́n mú tamà ní sàárè wọn yóyé, wọ́n mú sàárè tamà láwọn ànábì wọn, wọ́n sọ di ohun tamà ní masjid, wọ́n sọ di ohun tamà ní masalasi tí wọ́n jọ́sìn fọlọ́run ọba ń bẹ̀. Wọ́n ń bẹ Ọlọ́run ọba níbi sàárè yìí, wọ́n ń ké pe Ọlọ́run níbi sàárè yìí, ìmọ̀ tó bá yé, wọ́n ń ka Kùránì, wọ́n ń ka àwọn nǹkan tó yẹ àwọn nǹkan ẹ̀sìn wọn níbi sàárè yìí, ìmọ̀ tí ó bá yé. Ànábì Muhammad sọ pé Ọlọ́run làánà wọn. Ìtumọ̀ ẹ̀ ń pé tí wọn náà bá dánwó ẹ̀ wò nínú tamà nínú ẹ̀sìn tànábì Muhammad tí ń jẹ́ Islam, làánà Ọlọ́run mọ̀ tọ́ sí rẹ̀ náà. Nítorí pé ohun tọ́lọ́run ti ṣe fáwọn ìjọ ìtọ́síwájú nìyẹn. Jóyè irú làánà bẹ́ẹ̀ ni ó mọ̀ tọ́ sí ìrẹ́ náà, ìrẹ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Fala ṣé Ibn Baz sọ fún mi àti ẹ̀yin pé fala yajuzu an tattakhidh masajid wala yubna alayha wala yusalli indaha, gẹ́gẹ́ bí dáa sọ fún wa. Wa qala aidan alayhi salatu wassalam ij'alu min salatikum fi buyutikum wala tattakhidhu quburan fa inna shaytan yafiru min al-bayt alladhi tukra fihi salat al-Baqara. Ànábì Muhammad tó sọ fún wa nínú tàbí nínú hadith yẹn pé ij'alu min salatikum fi buyutikum, àwọn ìrun tẹ́ máa kí, ẹ mú àwọn ìrun mélòó kan ẹ sọ di ìrun tẹ́ máa kí ní ilé, ẹ má máa kí gbogbo òun mọ́sálásí. Òun náà ni àwọn ìrun náfìlà, kì í ṣe ìrun ọ̀ranyàn. Ìrun ọ̀ranyàn mọ́sálásí la máa ń kí, pàtàkì jùlọ ọkùnrin. Obìnrin òun lè kí ìrun ọ̀ranyàn ẹ̀ nílé gẹ́gẹ́ bí tí Islam ṣe pa mi àti ẹ̀yin ní àṣẹ. Kódà tóbìnrin bá kírun, ìrun tó fẹ́ kí ní ohun tá mà ní yàrá rẹ̀ ó lọ́lá ju èyí tó fẹ́ kí ní ohun tá mà ní ọ̀dẹ̀dẹ̀ lọ. Èyí tó fẹ́ kí lọ́dẹ̀dẹ̀ ó mọ̀ lọ́lá ju èyí tó fẹ́ kí ní ohun tá mà ní gbangba lé ọkọ rẹ̀ lọ jàmá. Obìnrin a sọ fún àwọn pé káwọn kírun ní ilé ni, àmọ́ ọkùnrin mọ́sálásí ni. Ànábì Muhammad sallallahu alaihi wasallam fi ń yé mi àti ẹ̀yin pé ká má kí gbogbo ìrun ní ohun tá mà ní mọ́sálásí jọyé, á kí ìrun ọ̀ranyàn, á kì ní ohun tá mà ní mọ́sálásí. Àwọn ìrun náfìlà Ànábì ní ẹ̀já máa kí ní ilé dáná. Wala tattakhidhu qubura, ẹ má sọ ìrun tá mà ní ilé yín, ẹ má sọ ti ìrun tá mà ní sàárè, nítorí pé ìrun tá mà ní ṣèitán yìí má sá fún, fa inna ṣèitán yafiru min al-bayt alladhi tukra. Ànábì sọ nínú hadith yìí pé gbogbo ilé tí a bá ti ka Suratul Baqara jàmá, Suratul Baqara, àṣetánù máa sá fún ilé báyìí ni. Lẹ́yìn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ẹ̀yin olólùfẹ́ mi jàmá, àwọn nǹkan yìí tá à ń sọ yìí, òun náà ní àwọn nǹkan kan tí ó ba Islam mùsùlùmí jẹ́ jàmá. Kí lèmi pẹ̀lú kí la wá ṣe láyé? Àwa ṣe kan bí ìbá ṣe ká jọ́sìn fọlọ́run ọba. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, tó bá wá rí bẹ́ẹ̀, a jẹ́ kémi àti ẹ̀yin jàmá ká dì mọ́ Ọlọ́run ọba. Gbogbo ohun tí máa ń ṣe wá, ẹ jẹ́ wà nínú súnà Ànábì Muhammad, ẹ jẹ́ wà nínú ìlànà Ànábì Muhammad jàmá. Àfáà ló jẹ́ ni, ọmọlékéwú ló jẹ́ ni, ìmáàmù ló jẹ́ ni, dàdánì ló jẹ́ ni, ǹjọ́ yé gbogbo èyí tó lè jẹ́ nínú ẹ̀sìn Islam jàmá, jàmá, ẹ jẹ́ mi àti ẹ̀yin ká máa padà sínú Islam, ká máa wádìí àwọn nǹkan yìí. Gbogbo ìgbà tá a bá fi padà bá àfáà kan lò jàmá, ẹ máa jáwọ́ kí ni manhaj àfáà ọ̀hún, ká máa wọ́n kí ni ọ̀nà wo ni àfáà ọ̀hún mú wá jàmá ló ń gba ní padà lò. Nítorí pé ohun tọ́lọ́run fi ṣàdánwò fẹ́ lòmíì ni pé ọ̀nà ní wá, àmọ́ àfáà tí ń padà tẹ̀lé fi máa wá ìmọ̀nà jàmá, àfáà ọ̀hún jàmá kì í ṣe ohun tá a máa ní ẹni gidi, kì í ṣe ẹni re. Nítorí Ànábì Muhammad ti sọ fún èmi àti ẹ̀yin, ọ̀pọ̀ nínú àwọn èèyàn tó yẹ pé kí ni dọ́lù, wọ́n ti sọnù fàdọ́lù, àwọn náà sì máa sọ èèyàn jàmá. Tánàbí ti ṣàlàyé ohun tá a máa níwọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run ni a kàgbá kó ohun tá a máa láwọn àfáà tí wọ́n ń sọ wá nù wò jàmá, kémi pọ̀lú ní ká tó lọ pàdé Ọlọ́run ọba. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik.
Ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Àwa ní ìtàwí ìjàmá, èyí tá a sọ ìjàmá, òdodo Ọlọ́run yóò wá sínú gbèsè ayé mi àti ẹ̀yin. Èyí tá a bá fi á sọ dáadáa jàmá tó bá tọ́lọ́run, Ọlọ́run kó gbà sí ìbádà fún wa. Nínú ọ̀rọ̀ àṣìṣọ́ máa ń wà nínú ìjàmá, tá a bá fi ṣe Ọlọ́run ọba nínú ọ̀rọ̀ Ọlọ́run mọ́sá àmójúkọ́ àníṣe kó wá gbà sí ìbádà fún jàmá. Gbogbo etí tí ó bá gbọ́ kó jẹ́ ìhun tamà ní ìmọ̀nà fún tamà létí ọ̀hún, kó jẹ́ ìmọ̀nà fún tamà lónítọ̀hún tí ó fi mọ̀nà fi lọ pàdé Ọlọ́run ọba. Gbogbo èyí tá a bá ń ṣe, tá a bá ṣe wọ náà bùṣe, tá a bá pẹ̀ afẹ́fẹ́ tó bá jàmá mímọ́ ṣe rẹ̀ pé èyí tá a ṣe àyín pé ohun tamà lábo afẹ́ tó bá ẹja tó bá sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo èyí tá a ń ṣe ká dànù jàmá, ká wá kọjú mọ́ Ọlọ́run ọba mi àlekè ọlá, ọba àṣọ ọ̀hún. Subhanaka rabbi hamdi, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.